Ń bẹ̀ ná sáà, kí lẹ fẹ́ gan báyìí?
Mo fẹ́ràn lọ́wọ́ kí bí mọ́ pa mí kó torí bí n bá sọ̀rọ̀ pé báyìí ní ó lè fún Nàìjíríà fẹ́ rí bẹ́ẹ̀. Mo kí ọ̀gá mi, General Àlàní Akínrìnàdé.
Ọmọ Yorùbá, ẹ tó máa wo show yìí, mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ má rẹ́rìn o. If you want to watch this show, ẹ má, mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ má rẹ́rìn. Ọmọ Yorùbá o, mo fọlọ́run bá bẹ̀yìn ni. Ẹ dẹ̀ má gbé coffee yín sí tòsí, kó má yẹ pé ẹ máa wá rí ẹ̀rìn, ẹ máa fẹsẹ̀ dá coffee nù. Ẹ dẹ̀ má jẹun ata o. Òfin mẹ́ta tó gbé show yìí lélẹ́yìí, ẹ má jẹun ata o, torí lámbà eléyìí, wàláì, àti ń gbọ́ lámbà eléyìí tá a gbọ́ yìí, ó sẹ̀pọ̀n tí wọ́n gbọ́, ó sẹ̀tì máa mọ́kàn, ó sẹ̀pọ̀n gidi. Ká tó wọnú lámbà yẹn, ẹ jẹ́ ká kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tààlẹ̀ Àdìsá Ìgara, ọmọ ìjọba lọ, ọmọ kan bíi worldwide, ọmọ aládìkó òòṣà, Kóyèkì, the only whitest lion, Dr. Sabi, obìnrin bíi ọkùnrin, ọbọ̀ ta ológun lolúwa gba bàbá bá wa, wọ́n gbé gẹ̀ẹ́sì. Ọlọ́run, àwọn eléyìí ò lè, wọ́n lè fọ́ ní gẹ̀, wọ́n ti gẹ̀ẹ́sì pé wetin happen Britiko. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ àti wáyé olùnà ọ̀gbẹ́ lè máa mọ̀ àti lọ ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ wá pọ̀ kó máa ta létí pé à ń ṣe mọ́sẹ̀. Ọlọ́run, àwọn Yorùbá wọ́n bínú tán o. Ní London, wọ́n jáde tán, wọ́n gbéwèé lọ fún British. Wọ́n ní kíni ọ̀gbẹ́ni kó máa ta létí yín, a lè máa ṣẹrú nílùú tó pè nílùú wa. Wọ́n amalgamate wa papọ̀ ni. Ọlá amalgamation ló jẹ́ kó rí àwọn kan kó máa dún gbàgán gbàgán gbàgán. A máa reset ọpọlọ yín o. Ògùn ń gbọ́. Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ lórí ètò yìí, lórí ìkànnì tá a wà yìí. Àwọn míì máa fẹ́ kéku, ẹ máa kéku ni o. Ẹnìkan sọ pé ọba bíi ti bọ́ta, ó sọ pé torí tòun lọ́ba bíi ti ṣe ìyá yín. Téèyàn 99 bá sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tó bá sọ̀rọ̀ against Yorùbá Nation, 97 ló máa dárúkọ Yorùbá Wuyì, àbí kó tún tag mi. Ọmọ àtàgì mi ajúra wa náà ti jàkadì kọ. Tó bá gbé gẹ̀ẹ́sì, wàá ṣẹ́ ní gẹ̀. Ó lójú àwọn tó lè gbé gẹ̀ẹ́sì o. Ẹ̀rọ ẹ̀ka tí lọ síbẹ̀ yẹn. Sáré òòṣà bàbá mi, grandpa, bàbá bàbá, Professor Emeritus Banji Akintoye, bàbá ṣà ń dára ni. Wọ́n ń dá bí ẹdun, wọ́n ń rọ̀ bí òwe. Wọ́n ní Yorùbá Wuyì, wọ́n ṣà máa pariwo nìṣó, jánujánu ni wọ́n máa jánu lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn jagunjagun lẹ̀ Yorùbá, wọn gan dúró tán pé wetin dey happen, torí àwọn jàwéjàwé àwọn ni bàbá Banji Akintoye, àwọn ṣà ń kọ̀wé ni. Yorùbá, gbogbo instrument la ní. Ògùn gbọ́ gbogbo instrument. Ó kàn yẹ pé ẹ̀yìn kan ẹ máa fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o, ẹ máa fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o. Gbogbo wa lọ̀rẹ́ Yorùbá Nation, gbogbo wa lọ̀rẹ́ Yorùbá Nation. Ẹ má fọ̀tẹ̀ o, yéé, ẹ má sọ̀rọ̀ sókè.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Lórí challenge eléyìí tí àwọn aláṣìṣe tí wọ́n challenge àwa mùsùlùmí Pípé orí wo ni Islam ṣe fún anabi tó ṣe fún ilẹ̀ Yorùbá yìí?
Ó yà nà.
Fẹ́ ká kọ́ mú àkọ́kọ́ náà àwọn orí náà.
Ó yá.
But kí n tó lọ bí orí yẹn, Yorùbá pòwe kan.
Ẹ má yà nà.
Wọ́n ní ọjọ́ orí pẹ́, àṣírí gbàgbé. Allahu Akbar.
Lọ.
Ọjọ́ orí Islam ti pẹ́ ńlẹ̀ Yorùbá, àwọn aláṣìṣe wa gbàgbé orí náà. Bẹ́ẹ̀ bá sì kọ̀ tẹ́lẹ̀ fẹ́ mọ orí àná Muhammad, tẹ́ ẹ̀ tó wá ń bèrè pé títẹ̀ ló ṣe fún yín gan lóore, à yóò dáa káwa tá a mọ orí òun, táwa jẹ́ kan mọ Yorùbá, táwa bá jẹ́ ẹni tó mọ orí, táwa ò sínú àṣírí tí ò mọ orí, á ṣàlàyé fún yín. Síwájú kí Islam tó dé ilẹ̀ Yorùbá, ká má gbàgbé, Islam dé ilẹ̀ Yorùbá ní 109 ọdún sígbà táwa yìí ní Islam kọ́kọ́ wọlé Yorùbá. Wọ́n sì wọlé Yorùbá níjọ́ náà, wọ́n wá ṣòwò ni, pẹ̀lú pé à ń ṣòwò, ń ṣe business. Níjọ́ wọ́n sì délẹ̀ Yorùbá, true Ilé Ifẹ̀ náà ni. Nínú ìtàn kan ní torí pé Ilé Ifẹ̀ náà ló sì gbajúmọ̀ tó wà níjọ́ náà. Wọ́n bá Yorùbá ní ẹni tó ṣe wípé a kì í wọ aṣọ. Àwọn mùsùlùmí tí wọ́n ń ṣòwò níjọ́ náà, tí wọ́n ń tan òwò ṣíṣe níjọ́ náà, wọ́n bá ilẹ̀ Yorùbá wípé ilẹ̀ Yorùbá kì í wọ aṣọ, àwọ̀ ni wọ́n fi bòdì wọn.
Àwọ̀. Àmọ́ àwọn ń ta aṣọ, ta bàtà, ta gbá, ta gbogbo àwọn nǹkan ọ̀ṣọ́ làwọn ń ta. Àwọn sì wọṣọ wá. Ìlú olójúdúdú wo làwọn dé yìí? Tó bá rí bẹ́ẹ̀, kọ́ra àwọn ọkùnrin jọ náà, abẹ́ wọn nìkan làwọn ń fi wọ́n ṣe bí bàǹtẹ́, ṣùgbọ́n àwọn obìnrin jọ náà, wọ́n kàn fi àwọ̀ yẹn náà, wọ́n lè gbọ́yàn, àwọn kan léwé náà ń lò. Yóò táwọn mùsùlùmí wa ta aṣọ, àwọn tí ń tan ẹ̀sìn kiri pẹ̀lú business náà wá sówó ńlẹ̀ Ifẹ̀. Nílé Ifẹ̀ ni wọ́n rí i pé báwọn kan báwọn àwọn yìí ti rí ni. Àwọn èèyàn tí wá ńlẹ̀ Yorùbá wá rí i pé aṣọ làwọn kí ilẹ̀ aṣọ, àwọn àtàṣọ fún wọn, wọ́n ṣòwò pẹ̀lú wọn. Látara bẹ́ẹ̀, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní spread Islam láàrin Yorùbá. Orí àkọ́kọ́ tí Islam kọ́kọ́ ṣe fún Yorùbá, òun náà ni wípé ìhòòhò ní Yorùbá wà, Islam ló daṣọ bo Yorùbá. Eléyìí jẹ́ orí àkọ́kọ́. Yorùbá ní ọmọdé ò bá bá ìtàn, yóò bá àrọ́bá, àrọ́bá ni bá bá ìtàn.
Ṣé kìí ṣe pé ń rẹ́rìn? Ẹ má rẹ́rìn o. Ṣé kìí ṣe pé irú àgbákò lámbà wo rèé? Irú orí, ṣé kìí ṣe pé ń rẹ́rìn? Ẹ má rẹ́rìn o. Ọ̀fọ̀, irú orí ibú rọ̀wọ̀ rèé, irú àgbákò rọ̀wọ̀ rèé. Must you talk? Àfà, ṣé dandan ni kò sọ̀rọ̀ ni? Ìjọba Nàìjíríà, ẹ wá àkànṣe sára àwọn MS bàbá o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn ọmọ yìí ti sàwọn èèyàn di wèrè o. Kó má yẹ pé màá máa pick àwọn èèyàn ní bus stop to bus stop, tẹ́ bá kàn rí pé wọ́n kàn déédéé ya wèrè. Àwọn pípé tí ń ya nǹkan míì. Àwọn MS bàbá ti sọ yín di nǹkan míì. Àkànbí alọ́ba, ẹ bá wa yí náà yìí kalẹ̀. Iná tẹ́ ẹ gbé sókè yẹn mà ti data gígùn sí i. Àwọn ẹ̀ mà ti ń dín nǹkan míì. Àfa fẹ́ jogún kógún, ó yà á pàtàkì tàn fáwọn ọmọ Yorùbá. Ìyẹn àwọn ọmọ Yorùbá tó bá sọ̀gọ́mù, tó bá sòsó, tó bá di dìdìrín ní o, ojú ti là. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè àyín. Ìhà yín là ilẹ̀ Yorùbá, ìlú tí everybody máa ti lè ṣe ẹ̀sìn ẹ̀, tẹ́nìkan ò ní ṣe ẹ̀sìn, torí ìtẹ́ ẹ̀ ń ṣe ó ti kúrò lẹ́sìn o, ó ti ń di ẹ̀sìn. Comment section sìn, àfà, tó bá mi share fídíò yìí, tó bá fi lè pọ́n ẹ́ lára lọ́wọ́ comment section, I know kó táwọn èèyàn máa kọ. Mo mọ kan yín o, ẹ máa kọ pé bèbí ti ṣẹ́jú, ojú ti là. Lámbà yìí ti pọ̀ jù. Irú àwọn irú àgbákò wo leléyìí? Ẹ̀yìn yìí lẹ ní kí wa mọ́ Saudi, ní Saudi la ti wá. The same ẹ̀yìn yìí lẹ tún sọ wípé àwọn èèyàn Saudi ló wá ta aṣọ fún wa. Orí ibú rọ yín, àgbákò rọ yín yóò ti ń sú mi. Tẹ bá tag mi, ó pa àtijọ́ ìjọ ò ti ń tag mi, tag mi, tag mi, tag mi. Kì í pé mi ò rí tag yẹn, pé mi ò yọkú, ẹ̀yọ̀kan náà ni mo yọkú o, because ọ̀rọ̀ tó ń sọ ó báwo lẹ ṣe rọrọ̀ yẹn? Sọ̀rọ̀ yẹn jọ ẹni tó normal? Sọ̀rọ̀ àfa ìjọ rẹ̀ tó sì gbádùn ẹwà. Àfa ó wọ̀ṣọ nínú òrùn burúkú, ó dé fìlà, ó tún dá ṣé borùn ni àbí kí ló tún gbélé tó bá yá tún gbẹ́rù mí lé. Come on, àfa, èmi mọ̀ pé lulẹ̀ báàgì rice ti di 100,000, wàá ṣáà jẹun. Ẹ máa help ẹ bẹ́ẹ̀ post ẹ. Àkókò mẹ́ni tó bí ẹ, àmọ́ ibi táwọn ọmọ tiwa náà máa dé àti help ẹ àti bẹ́ẹ̀ post ẹ. Màá wá fẹ́ kó wá sí comment section, kó wá wo táwọn èèyàn máa kọ síbẹ̀. Saudi ló fún wa láṣọ, ṣùgbọ́n that same Saudi ló jẹ́ wípé àwa là ń fún wọn ní medical treatment. Ó ṣòkì, ó ṣòkì bàjẹ́ bàjẹ́. Saudi tó fún wa ní aṣọ, tó kọ́ wa bá ṣe ń wọṣọ. UCH Ìbàdàn was built in 1953-54 but was commissioned in 1957. Nàìjíríà ò tí ì máa jẹ́ Nàìjíríà o. Nàìjíríà ò tí ì gba independent o. Orí ilẹ̀ Yorùbá ní UCH, àbílùwọ̀ nìbàdàn wà, ní UCH Ìbàdàn wà. Àwọn lẹ́kàn lẹ́kàn, àwọn ọ̀tọ̀kùnlú, àwọn tí wọ́n tó sọ̀rọ̀, tí wọ́n lẹ́nu lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ní làákàyè, àwọn ni wọ́n ń gba ẹ̀mí àwọn ọba Sáúdí là.
Saudi ní ìlú wọn, wọn ò tó bẹ́ẹ̀. Tí wọn ò bá dé ọ̀dọ̀ àwọn bàbá wa, wọn ò lè rí wòsàn. Àáfà, lọ ṣe research yẹn dáadáa kẹ́ tó máa gbé àwọn orí ibú irọ́ tẹ́ máa ń pa yẹn, kẹ́ tó máa gbé wọn wá. Irọ́ òṣì lẹ máa ń pa. Àáfà, ẹ tó bá fẹ́ ṣe jihadi, àwọn bàbá wa wọ́n gba àwọn Saudi lálejò according to pé wọ́n rìnrìn àrèwá, wọ́n wá tajà and they were accommodated. Ìyẹn túmọ̀ sí wípé àwa ò kí ń ṣe oníjàgídíjàgan, àwa ò kí ń ṣe tó máa ń jalè, àkíyè tó máa ń pa àlejò dípò tó máa pa onílé. Wọn náà wọ̀rọ̀ tó sọ, àwọn aláṣìṣe tó jẹ́ pé kinní kan kinní kan, àmọ́ bóyá àwọn oníṣẹ̀ṣe lẹ̀ ń bájà ni àbí generally gbogbo Yorùbá. Ṣùgbọ́n mo náà ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ jàgídíjàgan jàgídíjàgan, gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó ṣe jà, ara ń kan yín gan. Ìkan comment, ó ní mọ ọbẹ̀ sí àwọn tí ó jù ọ lọ, jẹ́ kán pa ọ́. Ó ṣòpá àwọn tó máa ń pààyàn ní. Tó bá yẹ pé ẹ gbé ta lọ lọ́hùn, ànímọ̀ pé ẹnìkan wà tó ń jẹ́ Bẹ̀lílìn Àkànbí alọ́ba ò ní ṣò Ọlọ́run. Tí ẹ bá gbé ta lọ́lọ́ bàbá bàbá àní gbọ́rùkọ ẹ̀. Àwọn àbúkù yẹn wọ́n ti ya aṣọ nǹkan sí i lọ́wọ́. Ẹgbẹ́ kan ní sí yín wà ó yá Àdìsá tíráàlè, ó yá gbé Gẹ̀ẹ́sì, ó yá ẹbẹ ẹbẹ ẹbẹ. Èyí bàbá èyí gẹ̀ẹ́sì là ń gbé ní máa bú Ọlọ́run èrè lójú Olúwa.
They're all They're handing over their Nigerian passport as well, 'cause they're checking their passport.
Ó yá, èyí náà tún gbèjì lọ.
The officer's checking their passport at the minute.
Àbí Yorùbá Nation àwọn ajá náà sì.
Yeah. They've got to check their passport. Nigerian citizen.
Amen.
God bless Yorùbá nation.
God bless you. Ẹ ya wọn tún sùn àwọn ọmọ oró. Sunday Igboho ó ti di àkàrà gbóná lọ́wọ́ everybody.
What is taking place basically, handing over a letter of, Partition of the Yoruba people out of Nigeria.
Kò gbọ́dọ̀ jábọ̀ wọn bí. Oya, sọ̀rọ̀.
They basically, they wanted separation.
Àdìsá, Àdìsá.
They wanted to break away from Nigeria and handing over a letter to the Prime Minister of England.
Ọmọ aláàdì
It means basically what it means.
Amaye.
The Yoruba nation that would break away from Nigeria, whether by through war
Wetin na bọ̀dá yìí, wetin na bọ̀dá Àdìsá, wetin na? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wá wọ bàbá mi, ó mú fìlà, ó jẹ́wọ́ original ọmọ ọkọ Yorùbá, ó mú fìlà, ó bẹ́ẹ̀ ti gọ ẹ̀ síwájú. Ìgbòho ṣá lórúkọ tèmi, original ọmọ Yorùbá tó tún kọlà, ó jẹ́wọ́ pé ọmọ Yorùbá lòun, original ọmọ Yorùbá lòun. Ológun lolúwa gan ṣe kí ni, ó ṣí gẹ̀ẹ́sì. Dr. Sabi yẹn lọ gẹ̀, kí ló lọ gẹ̀? Ó jẹ́wọ́ màmá àgbò, ó yẹ kẹ́ fi pátì sí lóko tí yẹn o, kó máa tàtàtàtà lójú everybody pé Yorùbá adúró tán. Ẹ tó mọ̀ àti wáyé olùnàgún, ẹ̀yin Bìrìtìkó, ẹ̀yin lè máa ti lọ ẹ o. Àwa ò jà. Yorùbá máa ń ṣàlọ̀ síwájú ìjà ni. Àwọn òfógun àfọ́tẹ́ àfẹ́jà ńlẹ̀ Yorùbá, àwọn iṣẹ́ ní ibi a fẹ́ dá dúró, àfẹ́ kéèyàn kankan máa wá pa wá. Afẹ́ ilẹ̀ olómìnira tó máa ṣe ẹ̀sìn, not ẹ̀sìn tó máa rely everything láyé ẹ̀ sórí ẹ̀sìn. Àwa ò fẹ́ yẹn. Ilẹ̀ tó jẹ́ wípé mùsùlùmí á lè ṣe mùsùlùmí tiẹ̀ straight forward. Mùsùlùmí kò ní bọ́ta kó máa wá kó máa pa nǹkan ní aláṣìṣe ẹ, kó máa wá dípò àwọn yẹn máa wá gbà gbòs fún ó ti fẹ́ gbẹ̀mí wọn. Èyí àfáà yìí, ẹ lọ ṣe mẹ̀dọ̀. Ìlú gidi làwọn fẹ́ lẹ̀ Yorùbá tiwa. Afẹ́lẹ̀ Yorùbá tó pé a máa lè gbé history jáde. Ọpọlọ àwọn kan ò ti ní súnmọ́ ebi. Tinubu olódò orin, ó ti ọmọ olódò ọdẹ, ó change everybody lọ́wọ́, ó di ọmọ olódò orin, ó bẹ̀rẹ̀ sí ní fọ́ irin máwọn èèyàn lórí pàwòpàwò. Orí àwọn èèyàn ti ń yí gan lẹ̀ Nàìjíríà. Ẹ wà Àdìsá, ẹ bá mi kí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá sàárè òṣàbàbò ọmọ Aláàjì kan yà gbé fún ìyá yìí. Ẹ fẹ́ẹ́ kéku. Àdìsá ó bá àáfàá ṣe, ó bá pastors ṣe, ó bá àwọn oníṣẹ̀ṣe ṣe, àwọn ọmọ ọ̀gbọ́n tí wọ́n ṣẹ́ni tí nínú ayé náà, ó tún bá wọn ṣe. Àwọn owó táwọn amúlò lórí nìyẹn, àwọn aṣíwájú nìyẹn. Kì í ṣe aṣíwájú bó o bá pa, bó o bá bu lẹ́sẹ̀ tó máa fi ṣìlámù sí lóyá.
Ẹ punch wọn, ó yẹ ẹ gbá wọn, ẹ jù wọn lẹ́sẹ̀. Àwọn ò fẹ́ràn aṣíwájú bẹ́ẹ̀. Aṣáájú tó ní làákàyè, tó mọ̀ pé gbogbo ẹ̀sìn tó bá wọn oníkálukú ló lè ṣe aṣíwájú ẹ̀ láṣíwájú tiwa. Ó ń bí inú Àdìsá tíá nìyẹn. Tọ́lẹ̀ bàbá bàbá Bánjí Akíntóyè, emeritus professor. Ó dùn mí tí mi kàwé o, ó dùn mí gan, ṣùgbọ́n janujanu làwa, àwa náà wà ń bí. Ẹ̀yin jàwéjàwé, bàbá Bánjí Akíntóyè, tẹ mọ̀wé jà, bẹ̀rẹ̀ sí ní jàwé nìṣó. Wọ́n ti lọ deliver ìwé o fún prime minister ní London. Kóyèkí bóyá gbé fìlà tiẹ̀ sọ́gọ̀ ni mi ìrírú Ọlọ́run rí. Inú Kóyèkí ń dùn bí olè tó gbọ́kẹ̀ àtà ni, ó ṣàn rẹ́rìn ni. Ah ah, Kóyèkí, wetin happen? I never see am like that before. Ẹ wo àwọn ìyá wa mi mú gèlè báyìí, gèlè wọn dàbí, ó dàbí etí eworo. Ẹlòmíì dé fìlà tiẹ̀ sí báyìí, àfi bí ẹnu ẹ̀rọ. Wọ́n jáde tán, lẹ́yìn tán wọlé tán jáde, ẹ̀rí sample tó ṣẹlẹ̀ ni òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ó ṣàn rẹ́rìn. Ah ah, Kóyèkí, wetin happen? I never see am like that before. Ẹ wo àwọn ìyá wa mi mú gèlè báyìí, gèlè wọn dàbí, ó dàbí etí eworo. Ẹlòmíì dé fìlà tiẹ̀ sí báyìí, àfi bí ẹnu ẹ̀rọ. Wọ́n jáde tán, lẹ́yìn tán wọlé tán jáde, ẹ̀rí sample tó ṣẹlẹ̀ ni òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò ìbùkún yóò sì rọ̀, èyí ní lérí ìfẹ́, a ò ní ìtura dídùn látọ̀dọ̀ Olúwa wá. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́, ṣíjú àánú rẹ̀ wò wá, ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún ló rọ̀, òjò pé Elédùmarè gba àdúrà wa, òun ló rọ̀. Àáfà tó bá fẹ́ ṣe wáàsí, tó fẹ́ pe ìpè sẹ́sìn, wá wo bàbá yìí. Bàbá yìí, sọ̀rọ̀ sókè sà.
Tó fún mi láyè láti bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ níwọ̀nba sókè, ọ̀rọ̀ mi ò pọ̀, ìyà ń jẹ mí.
Bàbá, ẹ má sunkún.
Ẹ wo ìwé, ẹ wo years tí mo serve nínú iṣẹ́ ológun àti war service mi. My war service is 2 years and 8 days in during the civil war.
Ẹ ti jagun rí báyìí.
Ó lẹ́ sójà ní mi, ẹgbẹ́ bá ka ìwé yẹn rí i pé medical fit ló wà níbẹ̀ tí mo gbọ́ ta wá ní láti fi go tẹ́ discharge mi.
Ẹ má sunkún bàbá, ẹ ti tẹ́ni ọdún mélòó báyìí?
Kàràmọ́ alájà.
Mo ṣe ọjọ́ kan sí mímọ́ pé 1941 ni mí.
1941.
Torí pé 1946 mo bẹ̀rẹ̀ school.
Ẹ mọjọ́ gan tí wọ́n bí yín.
Mo ya ọjọ́ kan sí mímọ́.
Pé 1941, tó túmọ̀ sí pé ẹ ti lé ní 80 years.
Nígbà tí mo bẹ̀rẹ̀ school ní 1946, mo láti list Àti tọ́mọ ọdún 5 sí 6.
Ẹ kàn rò lọ́kàn ara yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lórí ọ̀fẹ́, ẹ má sunkún bàbá, ẹ má sunkún bàbá.
Irọ́, òye ló wà fúnra ẹ̀.
Omi yẹn ló ń wá
Ó yà mí lójú ogun.
Tẹ́ ẹ bá dórí Facebook wa, bẹ bá ti search fún Babátúndé Bámigbóyè ọmọ Ẹ̀dẹ́mà, ẹ rí bàbá àgbàlagbà náà. Tí n bá calculate ọjọ́ orí wọn báyìí pẹ̀lú ohun tí wọ́n pè é, mo mọ̀ pé wọ́n jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ìṣirò wọn yìí, torí nígbà náà wọ́n máa ń dàgbà kan tó lọ iléèwé àbí àgbàlagbà. Ìgbà tẹ́mi gan bẹ̀rẹ̀ iléèwé, mo lé lọ́mọ ọdún 6. Àwọn fọwọ́ àfọwọ́sétí ni kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ẹ̀mọ́tì ẹ̀jẹ̀ ń sọ̀tàn yún, torí tábà wọn á sọ pé àwọn bàbá yìí ń gbà náà wọ́n ju ọjọ́ orí yìí lọ. Bàbá tí ní ìṣirò ọjọ́ orí wọn báyìí, wọ́n ti dàbí ọmọ 82 years ló ń tán sílẹ̀ yìí.
83.
83 years, tó túmọ̀ sí pé ká sọ wípé bàbá yìí ti pé bí 85 years, torí àwọn náà rò lọ́kàn ara wọn gẹ́gẹ́ bí ohun tí wọ́n wí yìí. Bàbá náà sì ń sunkún tomijé tomijé lójú báyìí. Àgbàlagbà ni wọ́n, wọ́n ní àbọ̀dé ológun, ara àwọn tí Ọlọ́run ti lò fún orílẹ̀-èdè yìí. Bàbá, ogun èwo nínú àwọn ogun?
Ogun Biafra ni.
Ogun Biafra.
To keep Nigeria one is a task that must be done. We are keep it united. We are suffering. Not me alone. We all wounded soldiers in Nigeria, there are no compensators at all. There's no country who are victory in the world without war bonus. The little amount given to me is not reach 2 weeks to shop.
Ẹ má sunkún mọ́ bàbá, ẹ má sunkún.
Ẹ wo àwọn ọmọ ọmọ mi, ọmọ ọmọ the last born mi rè ilé ọkùnrin, ọmọ ọdún 1 àti oṣù 6, ìyá ẹ̀ ti gbé jù lọ, wà ní Kòròdú báyìí. Ẹni olóbìnrin.
Àwọn ọmọ ọmọ yín ni?
Ọmọ ọmọ mi ní.
Àwọn ọmọ yín tó bí àwọn ọmọ kéékèèké yìí ńkọ́?
Ńgbà tí ò ní iṣẹ́, mo fi ṣiṣẹ́ vulcanizer, mo rówó rarin fún ní
Ọmọ mélòó lẹ bí?
Lọ́dọ̀ Làtí ní kìnìún Ládùnbí ló ti mo rówó rarin fún.
Ìlú wo lẹ ń gbé?
Ipò tí mo gbé.
Bó tilẹ̀ ti wá báyìí?
Ilé mi ò jìnnà sílé olùdásílẹ̀ ilé iṣẹ́. Màmá Yínká láàárọ̀ ìlú tì í. Ilé kẹta síbẹ̀ nílé Ajólù.
Bàbá, ẹ jẹ́ á kò ń bẹ̀ ná. Sà, kí lẹ fẹ́ gan báyìí?
Mo fẹ́ràn lọ́wọ́ kí mo pa mí kó torí bí n bá sọ̀rọ̀ pé báyìí ní ó lè fún Nàìjíríà fẹ́ rí bẹ́ẹ̀. Mo kí ọ̀gá mi General Àlàní Akínrìnàdé, àwọn akọni lójú ogun nìyẹn.
Ẹ má
Bó bá ń gbọ́ báyìí, àmọ́ rántí ìjọ tí Sàjẹyọ̀mí kúrìbọ̀ ní.
Ẹ má ṣépè fún Nàìjíríà bí sí Nàìjíríà tún dé. Ẹ tẹ́ bá ṣépè fún Nàìjíríà, yóò rí bẹ́ẹ̀.
Ṣẹgbọ́sà, orísun ìmọ̀ ni wá lẹ́kìtì gẹ́gẹ́ bí símbọ̀ wa. Àbúgbọ̀ ẹ wò wo yìí, mi fẹ́ ká gbé sójú íńtánẹ̀tì kẹ́ka tó wà mẹ́. Mo jẹ́ kan náà àwọn tó gbòògbò kan wọ orí Èkìtì.
Irú ògo wo?
Ògo eléyìí, Medical and Dental Council of Nigeria, Abuja, first ever alternative medicine.
Ẹ̀yin lẹ gbé wá sékìtì?
Ipò kìíní ló gbé wá sí Èkìtì out of 36 states. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi Professor Adigun, bàbá Èkìtì, ìyá àgbà tó ń ṣiṣẹ́ ògùn ìbílẹ̀ àkọ́kọ́ rèé Nàìjíríà níwèé.
Lọ́dún wo ni? Bàbá o, àwọn ogun wo lẹ tún rántí tẹ́ ẹ jà rí lójú ogun gẹ́gẹ́ bí ológun?
Ṣé?
Nígbà tẹ́ ẹ wà lógun, àwọn ogun Biafra nìkan lẹ bá wọn jà?
Owó òbí kọjá bìkáfù.
Ìbọn bà yín lójú ogun?
Nínú 2 years and 8 days tí mo lò lójú ogun yẹn, wound àkọ́kọ́ tí mo ní, Calabar náà ti treat mi ní Cross River. Ẹ̀ẹ̀kejì tí mo wound ní Àfikún Junction tán bá ń lọ sí Arochukwu lọ sí Umuahia.
Wọ́n yìn ín bọn?
Bọ́ọ̀mù ẹsẹ̀ mi ẹ̀ẹ̀márùn-ún náà ṣiṣẹ́ abẹ fún ìgbà iná tó fly mi wá sẹ́kọ̀ọ́ láti Calabar without making x-ray. Nígbà tán keep ọwọ́ ọ̀tún
Ẹ má sunkún mọ́, bàbá, ẹ má sunkún mọ́.
Orí bẹ́ẹ̀dì mo wà ní 60 sọ̀sì tó gbà tán keep right. Àṣẹ̀ṣẹ̀ yọ díẹ̀ nu ara ta tó wà nù níbí.
Gbogbo ìgbà náà ẹ ti bímọ, ẹ ti níyàwó?
Sẹ́mi? Ẹ mo bímọ, mo bímọ, mo bímọ. Àwọn ọmọ mi márùn-ún, mẹ́rin obìnrin. Èyí tó ní HND environmental wà nù wọn, ó wà lọ́wọ́ ní Ìjẹ̀ṣà náà. Kò sọ́mọ mi kan tó ríṣẹ́ ìjọba sí.
Kí ló wá rí?
Bí ìyà ṣe jẹ mí tó lójú ogun tó pa mí lẹ́kùn nìyí.
Kí ni ipò yín níṣẹ́ ológun?
Ẹ ojú ogun láti nípò nígbà tí wọ́n form 18 Brigade ní Colonel Peya promote mi as a lieutenant, àbí as a lieutenant for big company 108 battalion, 109 battalion, 108 battalion, Colonel Peya. Nígbà tó form 18 Brigade, bàtà délé tí wọ́n ní bush rank ni.
Bush ranking.
Wọ́n ní bush rank ní kò wọ́n ní record. Fún gbogbo nǹkan tí mo rò nìyẹn tó pa mí lẹ́kún pẹ̀lú ìyà tó jẹ mí. Ẹ̀bà tí mo tẹ̀ láàárọ̀, àwọn ọmọ ni mo fún ní ìsàsọ̀ ọbẹ̀ tí mo fi igi dí lẹ́gbẹ̀ẹ́ tán jẹ èmi gan-an alára ẹ̀.
Bẹ́ẹ̀ ti wà yìí, kí ló dé táwọn ọmọ yín ò tọ́jú yín, àwọn ọmọ márùn-ún tẹ́ ẹ bí?
Àwọn náà ò rọ́wọ́ mú ni.
Mo ò rọ́wọ́ mú.
Mi ò fi gbó wọn, wọn ò rọ́wọ́ mú. Sẹ́ni tí mo fi sọ́dọ̀ láti ní bẹ̀yẹn tó kọ́ vulcanizer tí mi rówó ra irinṣẹ́ fún.
Àwọn tó kàwé àwọn Lóṣooṣù báyìí?
Owó tí mo dẹ̀ ń gbà kò pé ₦40,000. Owó tí mò ń gbà kò lè kò.
Ẹ̀ ń gba owó
Thousand àṣewúrẹ́ sójà. Tẹ́ ẹ bá ka ìwé, ẹ rí i pé medical unfit, disabled, totally disability ló wà ńbẹ̀. Tẹ́ ẹ bá rí ibìkan tán fọwọ́.
Ṣé ọ̀rọ̀ Nnamdi Kanu, ṣé kò ṣẹ́ mọ́ bàbá yìí lára pé serve Nigeria and come back in shame? Bàbá bímọ márùn, wọ́n bá ń dààmú. Bàbá ní ọmọ tó ní HND, not OND o. Ọmọ wọn tẹ̀síwájú, ó ní HND. Kò sí ọmọ wọn kan tó níṣẹ́ lọ́wọ́. Àbọ̀ ọmọ wọn lè níṣẹ́ lọ́wọ́ kí bàbá máa fìtínà báyìí. Ara àtàṣe pariwo Yorùbá Nation ní. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ ń jàjà ẹ̀sìn, ara àwọn táwọn bàbá wa ṣe láyé ìgbà yẹn lélẹ̀. Irú àwọn bàbá yìí sínú yẹ kẹ́ máa gbé wá sórí kí lórúkọ ẹ̀yin, kẹ́ sọ̀rọ̀ nípa wọn, kẹ́ ẹ kọjú Nigerian government, kẹ́ ẹ ṣàlàyé fún ọ pé ìyà ń jaráàlú, ebi ń pa ìlú, àwọn èèyàn ń fìtínà, àwọn èèyàn ń fòrò, àwọn èèyàn ń dààmú. Ẹlẹ́ẹ̀fẹ́ Yorùbá Nation, Ìsìlámù nation là ń fẹ́. Ìsìlámù nation tẹ́ ẹ wá fẹ́, ẹ jọ kí lẹ rí ṣe sí jàre? Irú àwọn bàbá yìí ló jẹ́ kí ẹ máa gbé. Àbí ìsìlámù yóò sọ fún pé kẹ́ tọ́jú arúgbó? Tó bá yẹ ẹ̀dá America, God bless America, America and progress. America ò ṣe ní progress? Wọ́n ń tọ́jú arúgbó. Torí irú àwọn bàbá yìí làwọn ṣe ń pariwo Yorùbá Nation, làwọn ṣe jẹ́ ọmọ Yorùbá, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, làwọn ṣe ń pa pé Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká dìde, ká gba ilẹ̀ wa ló, ká gba orílẹ̀-èdè wa níbi tí arúgbó ò ti ní máa ráre. Àwọn tí wọ́n bímọ, wọ́n kó ọmọ tí bàbá lọ́rùn, wọ́n ya, wọ́n sá dànù. Ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ, ó ní kì í ṣe pé àwọn ọmọ ò fẹ́ tọ́jú, ṣùgbọ́n ọwọ́ àwọn ọmọ náà ò tẹnu. Yìí táwọn fi síbi iṣẹ́, àwọn ò lè ra iṣẹ́ fún. For how long? Bàbá yìí ti wà ní ìran kẹta, wọ́n ti rí àwọn ọmọ, àwọn ọmọ ò níṣẹ́ lọ́wọ́, wọ́n ti sá kúrò lé, wọ́n tún wá kó àwọn ọmọ tiwọn náà kalẹ̀ sí bàbá lọ́rùn. Ó dọ̀ ọmọ kẹta. Bàbá ní kébi má pa àwọn kú. Wounded soldier, bàbá tó jà láti keep Nigeria together, àwọn lè bí ń pa yìí o. Àwọn ọmọ wọn ni wọn ò ríṣẹ́ yìí o. Kí ni fate àwọn ọmọ ọmọ tó ń bọ̀ tí èmi àti Yorùbá dìde ká gba Yorùbá Nation? Tí ebi tẹ́ ẹ̀ bọ́ síta yìí fúnra yín, kẹ́ pariwo pé ebi ń pa yín, but you believe pé ẹ lè bà ilẹ̀ Yorùbá jẹ́ láti lè tọwọ́ bẹnu, kò lè possible. Ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá tàtà ni wá. Mo á fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin akọni wa.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn ọmọ kọ́lẹ̀ Yorùbá, látòrí bàbá bàbá wa, Professor Banji Akíntóyè, the emeritus. Bàbá, ẹ ṣé sà, adúpẹ́ sà. Àgbà yín á túbọ̀ dálẹ́. Ẹ ti dàgbà o, ẹ ní dàgbà òṣì. Ẹ ti dàgbà bàbá, ẹ máa padà di ògbó láṣẹ Elédùmarè. Dr. Janet Olúṣọlá Fáṣakin, Elédùmarè kó bá wa dúró ti àwọn ọmọ àtọmọ ọmọ tí wọ́n fi sílẹ̀, kó bá wa dúró ti ìran wọn, kó má wá ṣe ikú yìí ní àkúfà nínú ìdílé wọn, kó má ṣe ikú yìí ní ikú àkúfà nínú ìdílé àwọn ọmọ wọn, kó má ṣe ikú yìí ní àkúfà nínú Yorùbá Nation, kó má wá ṣe ní àkúfà nínú gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Kí ló bá wa dẹlẹ̀ fún wọn, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ tó dáa. Àdìsá ọmọ aládìkú Ìgbòho òṣà, orúkọ náà máa pọ̀ mọ́ aládé o. Kò kí easy fún mi ní Adéyẹmọ Àdìsá àtíá májà tíá tíá. Kò easy fún mi ni o láti lo ẹ fún yín. Kò kí easy fún mi láti pé ẹ káàárọ̀ sà. Kò kí easy fún mi. Mi lè sọ tèmi àti májọ dúró o, àmọ́ lórí ètò márẹ́fà márẹ́fà já pẹ̀lú yín ni. Àdìsá máa elastic máa fà tó pé tuale wani ẹ bọ̀dá Àdìsá, Mr Àdìsá, níbo níwájú àwọn ta ni májàsọ́lá òòṣà. Bàbá mi ò ní pa sán pàdúrà tèmi nìyẹn. Ò ní ra sán, ò ní pòfo, ò ní ròfo, ò ní gúnlẹ̀ sébùté òfò. Tuale òòṣà, wọn ò ní fẹ́ lòmíì ṣe é. Gbogbo àti Yorùbá Nation máa dá dúró, wọn ò ní fi ẹ́ ṣàwátì, wọn ò ní fẹ́ èmi ṣàwátì, àti gbogbo olólùfẹ́ mi pátá, àtàwọn ìdílé wa, àtàwọn tó nífẹ̀ẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, wọn ò ní fi wá ṣàwátì lágbára Ọlọ́run Ọba. A máa gba ilẹ̀ wa. Àṣẹ Èdùmàrè ní ọba tó tẹ ilẹ̀ wa dó. A máa gba ilẹ̀ wa nínú ìrọ̀rùn. A máa bọ́ lọ́wọ́ kó máa pa wá nípakúpa. A máa bọ́. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí ẹ, bá mi kí wọn. Má yẹ kí mi nìkan ni mò ń kí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, kó má yẹ pé mi nìkan ni mò ń kí bàbá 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 Emeritus Banji Akíntóyè, àwọn tí wọ́n gbójú síta àtàwọn tí wọ́n gbójú síta. Kó má yẹ pé mi nìkan ni mò ń kí gbogbo wọn. Ẹ bá mi kí wọn. Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́. Àwa àmọ́ olóore o, àmọ́ yìí ti yín ìtawà bá nì ìtàn tá a bá ní pé Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá Bánjí Akíntóyè àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n wà àti tí wọ́n sì ń ta ni wọ́n gba Yorùbá lọ́wọ́ ìdààmú. Àwa ò ní sọ pé ẹnìkan ẹnìkan káṣọ wá fún wa. Àwọn tó pé wọ́n wá tọrọ oògùn lọ́wọ́ wa lò kẹ́mi wọ́n bàbá bọ́ sọnù, àwọn náà wọ́n wọ̀ wá láṣọ. Mi fẹ́ lọ síbẹ̀ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ sà. God bless you. A nífẹ̀ẹ́ yín sà. Mo wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin medias pátápátá. Mo fi ẹ ṣe ọmọ pé mo nífẹ̀ẹ́. You know I love you now. You know now, my good sister, you know I love you. Dr. Sabi, thank you so much. I love you so much. Thank you for all you have been doing. Mo fi Dr. Sabi kí gbogbo media obìnrin pátá, àti tó wà tó gbójú síta o, àti tí ò gbójú síta o, àtàwọn tá à ń comment o, àtàwọn tá à ń share fídíò o, àtàwọn tó yẹ pé pípè là ń pè o. Mo fi Dr. Sabi, mo fi kí gbogbo media obìnrin pátá. Media lẹ́yìn tẹ́ ń share náà rẹ̀ mọ́ o, ẹ̀yin tẹ́ ń comment, media lẹ́yìn náà tó rọ̀rọ̀ lẹ́yìn náà ń sọ. Kì í bọ́ ẹ comment ẹ kan, ẹ ṣáà kọ̀ọ̀kan abẹ́ kọ̀ọ̀kan, media lẹ́yìn náà. Gbogbo àjọ media papọ̀ ni. Mo wá fi the whitest lion, Ọláyọmí ọmọ Kóìkì, bàbá níjẹ̀bù, mo fi kí gbogbo media ọkùnrin pátápátá. Mo fi Ọláyọmí ọmọ Kóìkì kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí kí lórúkọ ẹ̀, London, àtẹ̀yin tẹ́ lọ láti London ni, àtẹ̀yin tẹ́ lọ káàkiri gbogbo àgbáyé ni, mo kí yín, ẹ ṣeun. Lágbára Ọlọ́run, ilẹ̀ wa olómìnira wa pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa bọ́ sí. Ẹ ṣé, mo kí gbogbo wa. Mo kémi náà o. Àkóyè sì kéyìn tó kálò ló máa sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo kí ara mi náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ti bá mi download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code orúkọ mi, Abiola TTS. Tẹ́ bá wà lò lákọ̀ọ́kọ́, tẹ́ kọ́kọ́ fẹ́ ju owó, ẹ gba bonus. Then lẹ́yìn yẹn, mo tún wá, ẹ bá mi lọ ṣe Renix. Tẹ́ bá fẹ́ ọkọ, tẹ́ fẹ́ yàwó, ìjọ ẹ kò dá kí ẹ máa dá dì, kí ẹ máa dá dúró, máa fa depression ni. Ọlọ́run, kí ẹ lẹ́tọ́ máa bá sọ̀rọ̀, òun ló máa dà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi kàn sí iléeṣẹ́ Renix ẹ o. So ọmọ yìí, mi mọ̀ bóyá kí n gbé fídíò ẹ̀ wá nísìnyí àbí kí n ṣe lẹ́yìn ètò, torí báyé ṣe ń lọ, Nàìjíríà ti ń bọ́ sọ́nà bòmíì, Nàìjíríà ti ń dín nǹkan míì. Irú ọmọ kékeré yẹn, wò ó.
All the people wey una dey carry, abeg help me on the light for here.
Make I hold am.
All the people wey una dey carry, where una dey carry them go?
We dey carry them dey go. We dey carry them dey go Ayobo Junction.
Hey!
We kill them there.
If una kill them, wetin una dey comot for their body?
Their kidney.
Their kidney. Who una dey sell kidney for?
One man like this.
How much is he buying?
25.
25,000. 25,000 for kidney.
For kidney.
Carry your hand down. 25,000. You kill person, sell kidney for 25,000.
It's not me that kill them. My oga is killing them.
Who is your oga?
Oga Sunday.
Where is he staying?
He say at Ayobo Junction.
Ayobo. You know him house?
Yes. No, I don't know his house. They just join me. They just put me today. They just put me today.
Ẹ tí ọmọ kékeré, mo bẹ́ẹ̀ dàmí dúpẹ́ pé mo wà lára àwọn tó ń pariwo pé kílẹ̀ Yorùbá gba òmìnira, ká dá dúró. Odidi kidney èèyàn 25,000. Èló ni kidney màálù ìtẹ̀wá Nàìjíríà? Èló ni kidney màálù, ẹ̀yin tẹ̀wá Nàìjíríà? Odidi kidney èèyàn ₦25,000. Èló ni ní dọ́là? Èló ni ní pounds? Èló ni ní euro? ₦25,000 odidi kidney èèyàn tó wà láyé, èèyàn tó wà láyé. Kidney ààyè èèyàn, ààyè tí wọ́n gbé, kì í ṣòkú o, ààyè wọ́n gbéyàn láàyè, wọ́n dẹ̀ du, wọ́n wá fa kidney ẹ̀ yọ, wọ́n ta ní 25,000. Ta ni wọ́n ta fún? Ta ló ń ra kidney yẹn lọ́wọ́ wọn? Èèyàn mélòó ni wọ́n ti yọ kidney ẹ̀? Ṣé ní òtó ní wáàsí tó yẹ káwọn àfáà máa ṣe? Ṣé léyìí ò tó ní iṣẹ́ súnà tó yẹ kí wọ́n máa ṣe? Àfikún jà, àfikún ṣe jàgídíjàgan nílẹ̀ Yorùbá ká tó di Nàìjíríà. Ṣírú eléyìí ń ṣẹlẹ̀? Tọ́mọ bá sọnù, wọ́n á ní gbàǹjarè ọmọkùnrin kékeré kan o, gbàǹjarè ọmọbìnrin kékeré kan o. Wọ́n á dẹ̀ rẹ ọmọ náà pátápátá, wọn á mú yẹ lọ sí station, wọn á ní kó lọ mú gàrí kóńgò 2. Tí ò bá lè mú tán ní gbùgbù àbíkán tó sọ wọn fáìnì. Àìmọye wọn tó máa rí tó pé máa sunlé mọ́ ẹ má ti jẹ́ ká mú lọ sí station, jẹ́ kílẹ̀ mọ́. Àwọn èèyàn máa sùn tá mọ́jú ni ìtàlẹ́, everybody máa wà mọ́jú bẹ́ẹ̀ lọ party, ẹ máa rìn mọ́jú ni. Tẹ bá ń bọ̀ báyìí, junction to junction, ẹ máa rí alákàrà, ìyẹlẹ́kọ̀ọ́, ìyá onípọ̀pọ̀fù, ìyá onídùndùn mọ́jú ní nílẹ̀ Yorùbá. Tó wàá amalgamate wa pọ̀, kò mà ní da fúnítọ̀ ọ̀hún. Tó dẹ̀ amalgamate wa pọ̀ náà, wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, nǹkan ń lọ tó di pọ́pọ́ lọ, àwọn èèyàn wá yí, wọ́n á sọ everything di ọ̀rọ̀ ẹ̀sìn. Everything bá ẹ̀sìn ni, everything bá wọ́n fẹ́ jà ni. Ọlọ́run máa fi ṣọ́ àtàbọ̀ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, Ọlọ́run máa ṣọ́ yín, máa ṣọ́ wa náà o. Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Yorùbá nation, Yorùbá nation la fẹ́. Yorùbá nation la fẹ́. Níbi tí àwọn tí wọ́n ní ọpọlọ, àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn tí wọ́n á ti sọ ọpọlọ wọn kalẹ̀ báyìí, tí wọ́n á fi tún ìlú ṣe ní la fẹ́. Àfẹ́ tó máa ti máa jà sí ẹ̀sìn, àfẹ́ ẹ kórìí burúkú lọ síwájú. Ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ ṣe ìsìlámù. Àìmọye tó ṣe ìsìlámù síwájú yín tí wọn ò ya wèrè báyìí. Ìlú gidi la fẹ́, ìlú gidi, Yorùbá nation nìkan la fẹ́. Àfẹ́ wèrè, ẹ ṣàkówèrè síwájú torí lè ti ń di bá mi. Yorùbá Wuyì lórúkọ tèmi o, Yorùbá Wuyì ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, ah, I am the one and only Akalolu of Yorùbá land o. Ah, adáwọn ilẹ̀ Yorùbá mọ̀jọmọ̀ lọ yóò tí òpè méjì abẹni ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tí wàá déwájú federal government, tó bá wá sáìn ọmọ adéwájú Elédùmarè. Bàbá rẹ̀ nìkan tó ń fọ́, tó ń bọ́, tó ń sọ pé ẹ ọlọ́ba bíntì kan ló ṣe kinní kan nítorí tiwọn, yálà ya yẹn ẹ̀ lè gbé gẹ̀ẹ́sì. Ọlọ́run ọba sásùsẹ̀ ni wọn ò bí yín tó bá gbé gẹ̀ẹ́sì máa fọ́ ní gẹ̀ ìgẹ̀ yín máa là. Ògùn alájẹ́ ń gbọ́. Yorùbá Wuyì lórúkọ tèmi. Lọ́wọ́ àwọn tó ń ṣe, tó ń sọ̀rọ̀ nípa Yorùbá nìkan, tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, wọ́n máa tag àwọn, wọn ò lè tag ẹ̀yìn tálẹ̀ ẹ̀yìn ẹ̀sùn wẹ́wẹ́ lẹ́yìn, wọn ò lè tag ẹ̀yìn. Wọ́n mọ̀ pé Yorùbá Wuyì nìkan ló lè sọ̀rọ̀. Á sọ̀rọ̀ pé ogun gbọ́ àkálòlò táwọn èèyàn ń dóde tó fẹ́ gbọ́.
Ó sọ re, kò sọ re, wọn atẹ́tí báyìí pé kí ló tún sọ. Àwọn máa rẹ́rìn. Àwọn kì í jà lórí bíbí yìí, àwọn ò ń bínú síyàn. Òṣòro tó bá dórí péjì Yorùbá Wuyì, ọkàn ẹ̀ máa rọ̀, wàá rẹ́rìn. Òṣòro náà wo Yorùbá Wuyì page platform, kó máa wàá rẹ́rìn ṣáà ni. A máa jẹ́ kó rẹ́rìn, a máa jẹ́ kí inú ẹ̀ dùn. Àwọn òsì lórí page platform tó máa pa àwọn èèyàn, ìjà ní ìjà ní. Ọgbẹ́ni ọ̀yà yíwèrè kó sì síwájú, kó sì lọ. Yorùbá Wuyì ni mò ń jẹ́. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ṣe gbádùn show yìí? Ẹ ti tẹ thumb up lórí ẹ, ẹ ti tẹ, ẹ sáré tẹ, ẹ má wẹnu mi, ẹ má wẹnu mi mọ́, ẹ má wẹnu mi. Ẹ tẹ thumb up yín kíákíá kí tó wá bá yín lé yín. Ẹ tẹ, ẹ bá mi ṣe ètò mi. See you on my next show. Thank you, bye bye, I love you. Ìwọ tó bá dẹ́ dùn mọ́ èlò la rí mọ́ bíríkì àbí kò hug transformer, kò sí nǹkan tó kàn mí kàn. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Bye bye, ó dàbọ̀. See you on my next show.